BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà ní àwa níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀ bẹ̀rẹ̀ ní àárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lówùúrọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó àkọ́kọ́ òun ni wípé Hope Uzodinma ó ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lórí kí ni wọ́n jọ ṣe ìpàdé pọ̀ lé lórí? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ayédèrú ẹni tí ń ṣe adarí gbogbogbò àjọ PFIPC, ẹ wò ó, ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n tún tún gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ yìí gangan. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹ gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Fáyọ̀ṣe. Ó ti sọ di mímọ̀ pé kò sí ìrètí fún ẹgbẹ́ òṣèlú ADC àti NDC o ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Tajudeen Abbas, ló mà ti sọ àwọn nǹkan kan nípa ọlọ́pàá ìpínlẹ̀ àti àwọn gómìnà. Kí ló sọ? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Hope àbí Galadima òun ni ó ń sọ nǹkan kan lásìkò yìí o, wípé àwọn èèyàn kan mà ti kojú ìjà síra wọn nítorí Tinubu. Àwọn wo ni wọ́n kọjú ìjà síra wọn? Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lẹ́ka ètò ẹ̀kọ́, wọn ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tún gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n o lórí ọ̀rọ̀ àwọn ọmọ tí wọn kò sí ní ilé ìwé lásìkò yìí. Kí ni wọ́n fẹ́ ṣe nípa àwọn ẹni wọ̀nyí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, jẹ́ ń fìdí rẹ̀ múlẹ̀ fún yín pé ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n mà ti ṣe àwọn nǹkan kan fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n pa níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ wọn. Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú bí àwọn ọba aládé kan ní ìpínlẹ̀ Èkó ṣe ṣe ìwọ́de láti gbógun ti ìwà kan èyí tí ó fẹ́ máa wọ́pọ̀ láwùjọ lásìkò yìí. Irúfẹ́ ìwà wo ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló dá lórí bí ọwọ́ ṣe bá àwọn èèyàn kan níbi tí wọ́n fi orí pamọ́ sí. Ajínigbé ni wọ́n o ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní eléyìí tí wáyé. Gbogbo ẹ̀ lè máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwa máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti gbọ́ wa lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ ká wá sọ ọ́ dímọ̀ fún yín pé níbi tí a dé dúró yìí, a fẹ́ tẹ̀sí ọwọ́ iwájú ni. Yorùbá bọ̀ wọ́n níbi tàbárò kò ti sí láti ń tẹ̀sí ọwọ́ iwájú. Etí tó bá sì gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ìròyìn àkọ́bù mi láàárọ̀ òní ló mà ní ṣe pẹ̀lú ìpàdé pàtàkì kan èyí tó wáyé láàrin gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé agbára ní àná òde yìí. Ìpàdé náà ni wọ́n jọ jíròrò lé lórí púpọ̀ púpọ̀, èyí tí ó dá lórí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, ètò ààbò, ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti àwọn àkànṣe iṣẹ́ kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, gómìnà Hope Uzodinma ló sọ dímọ̀ pé ṣe rí gbogbo ìpàdé wa tèmi ṣe pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀ ló ṣe pàtàkì o, ló sì dá lórí àwọn nǹkan kan tó dá lórí ètò ààbò, mímú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àkànṣe iṣẹ́ ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni gómìnà yìí fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ èyí tí wọ́n di gbígbà padà láyọ̀ àti àlàáfíà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí àwọn nǹkan èyí tí ó ti ń ṣe gẹ́gẹ́ bí àtúnṣe lẹ́ka ti ètò ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ìdàgbàsókè èyí tó ti mú wá sí orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba rẹ̀. Bákan náà ló sọ dímọ̀ pé òun wá fi tó ààrẹ Bọ́lá Ahmed Tinubu létí o nípa ti ibi tí ó kù sí àti àwọn nǹkan tí ìṣèjọba rẹ̀ ti ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé lótìtọ́ àti lódodo, àwọn àkànṣe iṣẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, ó ti ń lọ ní ìbámu pẹ̀lú àkọmọ̀nà rẹ̀, ìyẹn Renewed Hope, ìrètí ọ̀tun ní orílẹ̀-èdè Nàìjíríà. Hope Uzodinma wá sọ dímọ̀ wípé ẹ wò ó, mo wá fẹ́ fi àkókò yìí ń fi ìwé pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sí ìpínlẹ̀ Imo láti wá bá wa ṣe aṣọ lójú eégún àwọn àkànṣe iṣẹ́ kan, gẹ́gẹ́ bí gómìnà Hope Uzodinma ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀, ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Fún ìgbà kejì, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò ní tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí lórí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ awuyewuye adarí gbogbogbò kan tó ní ṣe pẹ̀lú àjọ kan tó jẹ́ ti ààrẹ, ìyẹn Adéníyì Adéyẹmí. Wọ́n ní wọ́n ti ṣe kíni, wọ́n ti sọ pé àwọn ò ní tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ní ó ti tó bí ọ̀sẹ̀ 2 àbí oṣù mélòó kan tí wọ́n ti ń fa ọ̀rọ̀ yìí, kó tó di wípé ẹnìkan wá fa ọ̀rọ̀ náà sókè láàrin àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n ní ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ aṣòfin Káwù, òun ló sọ, ló béèrè fún ìbéèrè yìí lọ́sẹ̀ tí ó kọjá láìsí ibi tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ sí. Òun náà ló tún wá fa ọ̀rọ̀ náà síta ní àná òde yìí. Ṣùgbọ́n gbogbo ohun tí ó ń sọ lórí ọ̀rọ̀ náà ni àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wọ́gi lé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀ Nàìjíríà, Godswill Akpabio, ṣe tí wá sọ dímọ̀ pé kò tọ̀nà, kò dára tó kí ilé ìgbìmọ̀ aṣòfin yìí máa sọ wípé àwọn fẹ́ ṣe iṣẹ́ ìwádìí kan látìgbà tí nígbà tí ọ̀rọ̀ náà ti wà ní ilé ẹjọ́, àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa láṣẹ fún àjọ ICPC láti ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà láàrin 30 ọjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin sọ ní àná òde yìí. Pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní àwọn ò lè tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí náà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn yẹn Vanguard lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe mọ̀lẹ́bí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà rí ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn àbúrò rẹ̀ Isaac Fayose, ni ó ti sọ àwọn nǹkan kan nípa ti ẹgbẹ́ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027, tí ó sì sọ di mímọ̀ pé ṣe rí ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ òṣèlú NDC, ẹ wò ó, Ọlọ́run má jẹ́ kí wọ́n padà síbi tí wọ́n ti ń bọ̀. Fáyọ̀ṣe yìí ló sọ eléyìí di mímọ̀ nígbà tó sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn ẹ̀sùn kan, àwọn ìṣòro kan làwọn ẹgbẹ́ yìí ti ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ń kojú, èyí tí wọ́n fẹ́ fi bà tiwọn jẹ́ nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe sọ eléyìí di mímọ̀ lórí ètò kan tí ó wáyé ní àná ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé Ẹ wò ó, bí ọ̀rọ̀ náà ṣe ti wà nílé ẹjọ́ tí wọ́n jẹ́ kí wọ́n ráyè tó ilé wọn ló jẹ́ kí òun máa sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé ẹgbẹ́ òṣèlú ADC àti ẹgbẹ́ òṣèlú NDC kò sí ìrètí kankan fún wọn ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe àbúrò ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, Fáyọ̀ṣe, tó sì sọ di mímọ̀ pé iṣẹ́ rí ètò ìdìbò ọdún 2027 àtúnjẹ́ ọ̀nà mìíràn tí a tún máa fi rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun fi ojú sọ́nà sí ọdún 2027 ní pé gbogbo ẹ̀ ṣe pé kò ní yọrí sí ilé ẹjọ́. Ẹ wo nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ àkókò ń bẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Abẹnugan wọn, ìyẹn Tajudeen Abbas, ló ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, tó sì fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo ohun tó bá yẹ káwọn ṣe ní ìlànà òfin ni àwọn yóò fi rí wípé àwọn nǹkan wọ̀nyí ó wá sí ìmúṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn yóò sì gbé igi dínà àwọn gómìnà tí wọ́n fẹ́ ṣe àmúlò ọlọ́pàá ìpínlẹ̀ fún èròǹgbà ètò òṣèlú wọn àbí ti aládàáni wọn. Abbas, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí níbi ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò láti sàmì sí ọ̀sẹ̀ àwọn ti ilé ìgbìmọ̀ aṣòfin ní ìlú Àbújá. Tajudeen Abbas ni ó wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ó jẹ́ ohun kan tí àwọn èèyàn ti ń pè fún. Ní báyìí, ó wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn gómìnà àti àwọn olóṣèlú kọ̀ọ̀kan ni wọ́n ti ń sọ di mímọ̀ pé wọ́n ṣeéṣe kí wọ́n dabarú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ pé òun mọ̀ pé ó ti tọ́ ni àwọn ará ìlú ń sọ, ṣùgbọ́n òun á gbìyànjú láti fi yé wọn wípé àwa náà á ṣe gbogbo ohun tó wà ní ìkáwọ́ wa láti rí i pé wọn ò dabarú ìlànà ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀, wọn ò fi ṣe ọ̀rọ̀ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó tún yànnàná àwọn kankan nípa ti ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ tí rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ àkúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lórílẹ̀‐èdè Nàìjíríà ló mú kí Buba Galadima ń sọ ọ̀rọ̀ kan ránṣẹ́ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Atiku Abubakar, àti Peter Obi nínú ẹgbẹ́ òṣèlú NDC wípé ẹ wò ó, àwọn méjèèjì níṣe ni wọ́n kojú ìjà síra wọn nítorí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC. Àwọn méjèèjì tó yẹ kí wọ́n fi orí korí kí wọ́n mọ bó ṣe máa yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n kàkà kí wọ́n forí korí, ìjà ni wọ́n ń bára wọn jà, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Galadima ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, tí yóò sì sọ di mímọ̀ pé ẹ wò ó, àsìkò tó láti ṣe ààbò fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ lẹ́ka ti ètò òṣèlú ní apá àríwá àti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ètò ìdìbò ọdún 2027. Galadima sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn aráabí yìí, ìkọlù ń wá lọ́tùn, ìkọlù ń wá lósì, kì í ṣe láti ọ̀dọ̀ ẹgbẹ́ òṣèlú APC nìkan. Àwọn ẹni tí mo mẹ́nubà yìí gan, àwọn náà ń ṣe bẹ́ẹ̀, wọ́n ń gbógun ti ara wọn lábẹ́lẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ẹnu Galadima, tó sì sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí nítorí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe ń ṣe gbogbo rẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ tá a bá dé, àwa máa tẹ̀síwájú lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe ń bá lọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ̀ka ti ètò ẹ̀kọ́ ni mo wà lásìkò yìí. Wọ́n ní alákòóso fọ́rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ló ti sọ di mímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan káàkiri àwọn ojúlé sí ojúlé láti lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ní àkọsílẹ̀ tó jẹ́ ojúlówó àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò sí ní ilé ẹ̀kọ́ láti lè mọ irúfẹ́ nǹkan tí wọ́n fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn ẹni wọ̀nyí. Aláùsá ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní àná ní ìlú Àbújá. Aláùsá sọ di mímọ̀ pé ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ àkọsílẹ̀ àti òǹkà statistics láti lè rí pé wọ́n rí àkọsílẹ̀ ojúlówó lórí ọ̀rọ̀ àwọn ọmọdé tí wọn kò sí ní ilé ẹ̀kọ́ lásìkò yìí. Aláùsá wa sọ di mímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni àwọn tí ń gbọ́ nípa ti àwọn ọmọ kéékèèké yìí tí wọn kò sí ní ilé ẹ̀kọ́ tí àwọn ò sì lè sọ iye wọn ní pàtó. Nítorí náà ni àwọn ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí àkọsílẹ̀ wípé kí àwọn lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí Aláùsá sọ. Aláùsá wa sọ di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe àṣeyọrí nípa ti àwọn ọmọ wọ̀nyí tí wọ́n sì ti rí bíi mílíọ̀nù 1 dá padà sí yàrá ìkẹ́kọ̀ọ́ ní ọdún 2 sí ìgbà tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò tọ́ síbẹ̀ o, àwọn sì ń fi ojú sọ́nà sí àwọn akẹ́kọ̀ọ́ àbí àwọn ọmọdé tó ń lọ bí mílíọ̀nù 15 àbí mílíọ̀nù 20 láti rí i pé àwọn dá wọn padà sí ilé ẹ̀kọ́. Aláùsá sọ dímọ̀ pé nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti fi ara jìn púpọ̀ púpọ̀ fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ láti rí i pé gbogbo àwọn ọmọdé ni wọ́n ní ojúlówó ètò ẹ̀kọ́ níbi tí ó lápẹẹrẹ gẹ́gẹ́ bí Aláùsá ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lọ́wọ́ tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ohun tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn, ọ̀rọ̀ ìrántí ránṣẹ́ sí àwọn ará ìlú, àwọn ènìyàn tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti ìkọlù àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ṣe àpèjúwe àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ gẹ́gẹ́ bí akọni tí wọ́n fi ara jìn pé wọ́n ò ní gbàgbé gbogbo irúfẹ́ ìwà yìí. Nínú ọ̀rọ̀ yìí ni wọ́n fi sí ọ̀rọ̀ yìí ni wọ́n fi sójú òpó abẹ́yẹfò Twitter X ní àná, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kẹ́dùn tí wọ́n sì dúpẹ́ fún àṣeyọrí tí wọ́n ṣe láti rí àwọn akẹ́kọ̀ọ́ yìí gbà padà láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n kẹ́dùn àwọn ènìyàn tí wọ́n pàdánù ènìyàn wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, a máa dúpẹ́ wípé àwọn ọmọ náà ti padà láyọ̀ àti àlàáfíà gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n fi orúkọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n pa ní inú ìṣẹ̀lẹ̀ yìí: Ọ̀gbẹ́ni Michael Oyedokun, Dikin John Ọlálẹ́yẹ, Joel Adéṣíyàn àti Olúwaṣẹ́gun Àkànní. Àwọn ẹni wọ̀nyí ni wọ́n jẹ́ olùkọ́ tí wọ́n ṣekú pa. Bákan náà, àwọn ọmọ ológun bíi Mr Adigun, Isha Saliu, Rafiu Ayuba àti Isaac àti ẹnìkan tí wọn kò fi orúkọ wọn léde wípé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ṣe ikú pa lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé gangan. Ẹ wo, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣèlérí pé wọn kò ní gbàgbé àwọn ẹni wọ̀nyí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ọba aládé kan, Adébórúwà ti Ìgbògbò Kingdom, Ọba Semiudeen Kasali ni wọ́n ti rọ àwọn ará ìlú lórí àkọsílẹ̀ tí wọ́n ti rí lórí ìwà ìfipábánilòpọ̀, kíkọlù ara ẹni lábẹ́lẹ̀ nínú ìgbéyàwó, tí wọ́n sì fi dá àwọn ará ìlú lójú wípé ìjọba rẹ̀ àbí òun gẹ́gẹ́ bí ọba, àwọn kò ní ṣe kíni, àwọn kò ní fi ọwọ́ bo gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń ṣerúfẹ́ ìwà yìí. Ọba aládé yìí ló sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí ní ààfin rẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn kan ṣe ìwọ́de láti tako ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ àti àwọn nǹkan tó lè máa fa gbọ́nmi sí omi òtó láàrin ọkùnrin àti obìnrin ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó. Ètò ìpolongo yìí ló jẹ́ èyí tí wọ́n fi sàmì sí ọdún 10 tí ọba aládé yìí tó gorí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sílẹ̀ fi léde wípé oríṣiríṣi àwọn ènìyàn Ni wọ́n kópa níbi ètò ìpolongo yìí, tí wọ́n sì fi orí ẹ̀ sọ àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun tí wọ́n fẹ́ gbé igi dínà láwùjọ. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti wá sọ di mímọ̀ pé mo fẹ́ fi àkókò yìí sọ di mímọ̀ pé a ṣe gbogbo ohun tó bá wà ní ìkáwọ́ wa láti mú àdínkù bá gbogbo àwọn nǹkan wọ̀nyí láwùjọ wa. A sì gbọ́dọ̀ ṣe ní ìlànà òfin, a gbọ́dọ̀ ṣe àmúlò òfin láti fi ṣe ààbò fún àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí ọba aládé yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, wọ́n wá rọ àwọn ará ìlú àti àwọn ènìyàn tí wọ́n ti ní ìrírí irúfẹ́ nǹkan wọ̀nyí wípé ẹ sọ̀rọ̀ sókè o, ẹ sọ̀rọ̀ sókè, ẹ fọkànbalẹ̀, kò sóhun tó máa ṣe yín, àwa wà níbí láti ṣe ààbò fún yín. Gẹ́gẹ́ bí ọba aládé náà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ó di ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n rí sí ọ̀rọ̀ ìwà ìjínigbé ni wọ́n máa ṣe àṣeyọrí kọlu àwọn ajínigbé níbi tí wọ́n fi orí pamọ́ sí, tí wọ́n sì rí àwọn ènìyàn tí wọ́n jí gbé gbà padà láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó ìtúsílẹ̀ ni wọ́n tún rí gbà lọ́wọ́ àwọn aráabí. Wọ́n ní àfúrásì kan, ẹni tí òun gangan ló jẹ́ agbódegbà láti rí i pé wọ́n ń jí àwọn ènìyàn gbé, ọwọ́ bá òun náà. Gbogbo eléyìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ibrahim Godon, tó fi léde ní ìlú Òṣogbo ní àná òde yìí wípé ẹ wò ó, a rí wọn mú, a rí afurasí kan, ẹni ọdún 40, àrímú Usman Aliu lórúkọ rẹ̀. Godon ó ṣàlàyé bí wọ́n ṣe ṣe àṣeyọrí nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì sọ di mímọ̀ pé eléyìí kò tán síbẹ̀ o, àti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe yànnàná ọ̀rọ̀ yẹn délẹ̀délẹ̀ dáadáa wípé kódà níbi tí wọ́n ti wọ̀yá ìjà pẹ̀lú àwọn ajínigbé yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí iná ìbọn lé àwọn lórí, ṣùgbọ́n Ọlọ́run kó àwọn yọ kó tó di wípé àwọn rí wọn mú. Bákan náà ni wọ́n gbóṣùbà káre fún gbogbo àwọn ọmọ ológun tí wọ́n kó ipa ribiribi láti rí i pé wọ́n gba àwọn ẹni wọ̀nyí gbà padà láyọ̀ àti àlàáfíà. Wọ́n wá fi dá gbogbo àwọn ará ìlú lójú wípé ẹ lọ fọkàn balẹ̀ o, kò sí ohun tí yóò tún ṣẹlẹ̀ sí yín mọ́. Àwa iléeṣẹ́ ọlọ́pàá wà ní ìkàlẹ̀ láti máa ṣe kíni, láti máa ṣe ààbò fún ará ìlú. Gbogbo ojúlówó ìròyìn tẹ́ ẹ bá rí, ẹ ṣáà máa fi tó wa létí gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà inú ìwé ìròyìn PM News lẹ́tù rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ já fi ìdí rẹ̀ múlẹ̀ fún yín gẹ́gẹ́ bí ẹ ṣe lè dá sí ètò yẹn ní àárọ̀ òní. Àwọn ìròyìn yẹn láti mú wá sí tìgbọ́ yín. Àmú wá wípé Hope Uzodinma máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn nǹkan tó dá lórí ìdàgbàsókè àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ayédèrú díjì ti àjọ kan lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ti sọ pé rárá o, àwọn kò ní í dá sọ̀rọ̀ náà, àwọn ò tẹ̀lé tẹ̀síwájú, sọ wípé àwọn fẹ́ ṣiṣẹ́ ìwádìí lórí ní pé torí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ fún iṣẹ́ ìwádìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àbúrò Fáyọ̀ṣe, Isaac Fáyọ̀ṣe, ló sọ di mímọ̀ pé ní ìpalẹ̀mọ́ ọdún 2027, kò sí ìrètí o fún ẹgbẹ́ òṣèlú ADC àti NDC. Sẹ́yìn náà gbà pẹ̀lú ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Tajudeen Abbas, abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, ló ti sọ di mímọ̀ pé àwọn yóò ṣe gbogbo nǹkan tí ó wà ní ìkáwọ́ wọn láti má fún àwọn gómìnà láàyè láti lè máa lo ọlọ́pàá ìpínlẹ̀ fún àwọn nǹkan tí ò bójúmu. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Galadima òun náà ti sọ wípé àwọn Àtíkù àti àwọn tí Òbí ni wọ́n ti ń bára wọn jà nítorí Tinubu, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Túnjí Aláùsá, alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ni wọ́n ti sọ dímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa tuntun gbé ìgbésẹ̀ kan láti ṣe àgbéyẹ̀wò àwọn ọmọdé tí wọn kò sí ní ilé ẹ̀kọ́. Wọ́n fẹ́ mọ ojúlówó àkọsílẹ̀, báwo làwọn ṣe lè ṣe ìrànlọ́wọ́. Gbogbo ẹ̀ àti mú wá sí tìgbọ̀nyín. Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa ní àárọ̀ òní. Àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ìrántí wọn. Kí ni wọ́n fi ṣèrántí wọn? Àti mú wá sí tìgbọ̀nyín. Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ ní. Ọba aládé kan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ṣe ìwọ́de alágbára láti gbógun ti ìwà ìbálòpọ̀ lọ́nà àìtọ́ àti àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ bí ìjà láàrin ọkọ àti ìyàwó. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò ńbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọlọ́pàá máa ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n rí àwọn ajínigbé kan mú, tí wọ́n sì rí àwọn èèyàn gbà padà láyọ̀ àti àlàáfíà Ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kílẹ̀ rí sí gbogbo ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyanṣẹ́ ọlọ́kà àṣẹ gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọn ò ní bàjẹ́. Níbi làwọn rè mọ̀ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ àjẹmúgbọ̀, ìyẹn ìròyìn eré ìdárayá. Ojú ní omi kì í ṣàìmọ̀ fúlùkù àfihàn tèmi nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ṣe kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè náà, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti ṣe máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons torílẹ̀-èdè Nàìjíríà fún ìdíje ti àwọn obìnrin WAFCON tí yóò máa gbìyànjú nínú oṣù tí a wà yìí ní orílẹ̀-èdè Morocco. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons, Chiamaka Nnadozie, ni ó ti pagidẹ̀lẹ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀. Ẹ má wò ó wípé àwa la gbà kẹ́yìn, kò sí orílẹ̀-èdè tó kéré tá a lè fojú rí náà níbi ìdíje tí a fẹ́ lọ kópa ńbẹ̀ lásìkò yìí o. Eléyìí ni Chiamaka Nnadozie sọ ní ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons níbi ìdíje tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Morocco. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, má gbàgbé wípé òun náà ló ti fi ìgbà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gba aṣọ́lé tó dára jù lágbo ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀. Èyí ló wàá fi sọ dímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kó ya àwọn ènìyàn lẹ́nu wípé tí orílẹ̀-èdè kéékèèké bá bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹni tí iṣẹ́ yé, tí wọ́n sì na àwọn orílẹ̀-èdè ńláńlá níbi ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ WAFCON ti àwọn obìnrin. Ó ní ẹ má tún gbàgbé wípé ìdíje yìí ní ọ̀pọ̀ èèyàn fẹ́ fi ṣe tíkẹ́ẹ̀tì lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí Chiamaka Nnadozie ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ jẹ́ àpò ńbẹ́, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àfẹsẹ̀kù bí òjò. Anthony Joshua ni ó ti sọ di mímọ̀ pé ẹ má wò ó wípé ìjà tá à ń ṣe kí ni ìjà tá à ń jà yìí, ẹ má wò ó pé a fi ń ṣeré rárá o, ìjà tó ṣe pàtàkì ní. Gẹ́gẹ́ bó ṣe sọ eléyìí di mímọ̀ nípa ti àwọn èèyàn kan tí wọ́n ń ṣe méjì nípa ti eré ìdárayá àfẹsẹ̀kù bí òjò. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn àsìkò kan ti lọ tẹ́ máa fi sọ wípé irú ìjà yìí a fi ń ṣeré ni, a fi ń ṣeré o. Anthony Joshua òun ni ó sọ gbogbo eléyìí láti tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan èyí tí kò yé àwọn èèyàn nípa ti ìjà àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ tiwọn, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lọ́dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ni wọ́n ti sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n tuntun fi ojú ẹ̀gbẹ́ kan wo Victor Osimhen tó bá di wípé Julian Alvarez ó ṣe bẹ́ẹ̀ kò já mọ́ wọn lọ́wọ́. Ọ̀dà pé Victor Osimhen ni wọ́n tún fẹ́ kọjú àfojúsùn wọn sún sí lásìkò yìí. Wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ṣe lọ́kàn láti ṣe ìrànlágbára fún ọwọ́ iwájú wọn nígbà tí wọ́n palẹ̀ mọ́ fún sáà tuntun èyí tí ó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ṣe àgbékalẹ̀ owó ìyẹn €100 million fún Julian Alvarez, ṣùgbọ́n Atletico Madrid kọ̀ tí wọ́n sì ń béèrè fún mílíọ̀nù euro €120 million pẹ̀lú àfikún agbábọ́ọ̀lù kan. Wọ́n ní tí gbogbo ẹ̀ bá yọrí sí bó ṣe fẹ́, àwọn yóò kọjú sí ọ̀dọ̀ àwọn tí Galatasaray láti ra Victor Osimhen. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Thierry Henry, akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France tẹ́lẹ̀ rí, ni ó ti sọ àwọn nǹkan tí ó fà á tí orílẹ̀-èdè England ṣe pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Argentina ní àná òde yìí. Ẹ má gbàgbé ìpè orílẹ̀-èdè England ni wọ́n kọ́kọ́ ṣe kíni, ni wọ́n kọ́kọ́ léwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, kó tó di wípé àwọn ará bíi tí wọ́n jẹ́ Argentina wọ́n wá láti ọwọ́ yẹn láti wá ṣe kíni, láti wá fi ìyà jẹ wọ́n. Eléyìí ló tún fi di wípé wọ́n ò lè pa ìtàn náà rẹ́ o, wọn ò lè ṣe nǹkan tuntun láti ọdún 1966 tí wọ́n ti dé ìpele àṣekágbá gbẹ̀yìn. Ó tún di wípé àtìmọ̀ ọdún tí wọn yóò tún ṣe bẹ́ẹ̀ dé ìpele àṣekágbá. Thierry Henry ló ti wá sọ dímọ̀ pé ṣe rí àwọn nǹkan tí Thomas Tuchel èyí tí ó ṣe nípa tí bó ṣe fẹ́ máa ṣe ààbò fún ẹ̀yìn yẹn ló kóbá ní àná òde yìí, wípé àwọn àṣìṣe yìí ó ti pọ̀ jù nígbà tí àwọn ará bíi àwọn agbábọ́ọ̀lù nípa agbábọ́ọ̀lù Argentina tí wọ́n finá mọ́ wọn, kó tó di wípé Enzo Fernandez ó ṣe bẹ́ẹ̀ ó dá góòlù náà padà, kó tó di wá di wípé ó yọrí sí bí Wọ́n ṣe nà wọ́n lánàá. Ẹni tí ń ṣe Thierry Henry ló ti sọ dímọ̀ pé àwọn èèyàn tó ṣẹ̀ gbé wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ fẹ́ tán, ó yẹ kó ti gbé wọn wọlé tipẹ́tipẹ́. Ẹ wo Henry sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ lọ kà á nínú ìwé ìròyìn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Lionel Messi fúnra lára rẹ̀, níbi tí ó ti tako ìròyìn kan wípé àjọ FIFA wọ́n ń ṣe àtìlẹ́yìn fún àwọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé yìí. Gẹ́gẹ́ bí Messi ṣe ti sẹ́yìn jáde tí ó sọ eléyìí lẹ́yìn tí wọ́n na orílẹ̀-èdè England lánàá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹyọ ni Messi fi wá tètè tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà pé ẹ má bá wọn sọ ọ́ wípé àjọ FIFA àbí wọ́n ń ṣe àmúlò àwọn adarí ayò láti máa ṣe ohun tí ó yóò ràn wá lọ́wọ́ láti dé ìpele àṣekágbá àbí ká gba ife ẹ̀yẹ náà. Messi ni ó sọ eléyìí dímọ̀ pé awuyewuye ló ṣì lọ lọ́tùn lósì. Ẹ jẹ́ kí àwọn èèyàn gbádùn ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ẹ má fi àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ fi ba gbogbo ẹ̀ jẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti ọ̀dọ̀ Lionel Messi. Ẹ jẹ́ ká lọ sí ibi àmì ẹ̀yẹ Ballon d'Or tí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn mẹ́rin báyìí ni wọ́n ti ń léwájú láti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ Ballon d'Or yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àkọsílẹ̀ èyí tí wọ́n gbé jáde. Àwọn wo ni wọ́n ní Lionel Messi òun léwájú lásìkò yìí, ìpè òun náà ó ṣeé ṣe kó gba àmì ẹ̀yẹ Ballon d'Or yìí. Bákan náà ni wọ́n ti mú agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Lamine Yamal, nípò náà láǹfààní láti ṣe kíni, láti gba àmì ẹ̀yẹ yìí tó ó bá ṣe bẹ́ẹ̀ tó bá tọ́ sí ní ọdún tí a wà yìí. Wọ́n mẹ́nuba Harry Kane, wọ́n dẹ̀ mẹ́nuba ẹni tí ń ṣe Ousmane Dembele, nípò náà láǹfààní láti gbà. Ẹ̀ má gbàgbé pé October 26 ni wọ́n yóò máa gbé àmì ẹ̀yẹ yìí fún ẹni tí ó tọ́ sí. Ìyẹn gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Òníyàn ṣẹ̀wọ̀n lọ́kà ṣe gbogbo ẹni tẹ́ fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Títí dìgbà mìíràn, àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.